Bá fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ la ṣe ń send message báyìí, kẹ́ ẹ tètè gbégbèsè tó lágbára. Àwọn nǹkan tẹ́ ẹ̀ tí ì máa ṣe tẹ́lẹ̀, kẹ́ ẹ bẹ̀ sí ní ṣe ń sìn. Ẹ invest. Tẹ́ ẹ bá invest nínú ayé àwọn ọmọ yìí, ọjọ́ ọ̀la yín lẹ̀ ń tún ṣe. Tẹ́ ẹ bá invest nínú ayé àwọn ọmọ yìí, ọjọ́ ọ̀la yín lẹ̀ ń tún ṣe. Ẹ kódà ẹ ràn ọmọ yẹn lọ́wọ́, ọjọ́ ọ̀la tí yín lẹ̀ yín ràn lọ́wọ́. Ọlọ́run bá ń bọ́. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin aṣíwájú ńlẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin olóṣèlú ńlẹ̀ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ wo ọjọ́ ọ̀la yín bó ṣe máa rí o. Future yín, ọjọ́ ọ̀la yín, mo fẹ́ fi hàn yín. Ẹ́ mo fẹ́ fi ọjọ́ ọ̀la yín, mo fẹ́ fi hàn yín, ká wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ wo ọjọ́ ọ̀la yín bó ṣe rí.
Kí lẹ wí?
Para ice.
Ẹ face camera.
Bí tí para bá ayé mi jẹ́ dé, mo kó gbogbo owó ilé mẹ́mi báyìí, mo lọ tà, mo lọ fi jẹ ice ni.
Ìwé ilé. Kí lórúkọ yín?
Ọlámídé lórúkọ mi.
Ẹ̀yin kọ́?
Ayọ̀kànjọ́.
Náà?
Ayọ̀kànjọ́.
Ẹ̀yin kọ́ mà?
Àṣàbí.
Ẹ má bínú, ṣe ọlọ́jà ni?
Àwọn ọlọ́jà lèmi o.
Ọjà lẹ máa ń gbé.
Para ni.
Kí lẹ wí?
Para ice.
Ẹ face camera.
Ice.
Ẹ̀yin kọ́, àǹtí?
Èmi máa ń mu mólì.
Mólì.
Mólì lèmi máa ń.
Ẹ̀yin kọ́ mà?
Kòdí lèmi máa ń fọ kòkó.
Kò ní lè máa.
Kòkó mo máa ń fọ́.
Ẹ máa ń fọ́ kòkó. Ẹ má bínú, ṣẹ́ lè sọ fún wa nǹkan tí like nǹkan tí para ti ṣe fún yín?
Ah, para ti bà nǹkan jẹ́ nú ayé mi o. Ajé, mo lè parọ́ fún Para ti bà nǹkan jẹ́ nú ayé mi gidi gan-an ni o.
Ẹ máa fún.
Bí tí para bà ayé mi jẹ́ dé, mo kó gbogbo owó ilé mẹ́mi báyìí, mo lọ tà, mo lọ fi jẹ ice ni.
Ìwé ilé.
Ìwé ilé mẹ́mi báyìí, mo lọ tà, mo lọ fi jẹ para. Ajé, para ti bà nǹkan jẹ́ gan lára mi.
So kí wàá ní advice yín fáwọn tí wọ́n ṣe ń gbé para báyìí?
Àwọn advice àwọn pé kọjọ kan fi para lẹ̀ ni o.
Ẹ̀yin kọ́ mà, kí ni nǹkan tẹ́ ẹ máa ń gbé ti ṣe fún yín mà?
Ah, mo lè ti bà nǹkan jẹ́ lára mi gan.
Kí ni mo lè ṣe fún yín?
Ẹ̀rí tí mo yẹ rí ni ẹ̀rí tí mo yẹ dàbí wọ́n ní. Ah, Mi sọ́ra, òun náà ni mò ń sọ, mo yẹ kẹ́ mo sùn, mo ò tí fojú ko ohun láti last week tí mo ti gbé mólì, mo ò tí fojú ko ohun bẹ́ẹ̀ wò mí.
Ẹ sọ́ra. So mólì wà lára yín báyìí?
Ah, ó wà lára mi, má jẹ́ ìtàn yẹn gbọ̀n.
Ṣé ń gbọ́?
Ó wà lára mi.
Ẹ̀yin kọ́ mà?
Kòkó tèmi máa ń fọ́, ó máa jẹ́ kí reason dey calm.
Ṣe ẹ rí sí ẹ kàn báyìí?
Yes.
Kí wàá ní
Now, mo lérò pé ẹ ti rí bí ọjọ́ ọ̀la yín ṣe fẹ́ rí. Ẹ ti rí bí ọjọ́ ọ̀la yín ṣe rí látàrí ìwà wọ̀bìà, ìwà wọ̀nbílíkì wọ̀bìà tẹ́ ń wù, ìwà tèmi nìkan ni mo mọ̀, mi ò mọ tẹni ẹlẹ́ni, ìwà ọmọ ẹni àmọ̀rí ìbá kú, kò sí ìtọ́kàn mi ń bẹ̀. Ẹ̀yin la fi ṣe lórí o, ẹ̀yin la fi ṣaṣíwájú o, ẹ̀yin la fi ṣe aṣíwájú, ẹ̀yin lẹ wà ní kápá gbogbo nǹkan nílẹ̀ Yorùbá ní Nàìjíríà. Bọ̀ ẹ wo ọjọ́ ọ̀la yín ṣe fẹ́ rí. Àwọn obìnrin yín, àwọn ọmọbìnrin yín, àwọn tó yẹ kó bí ọba, tó yẹ kó bí jòyè lọ́jọ́ ọ̀la, àwọn tó yẹ kó di lawyers lọ́la, ẹ wò kán tẹ́ sọ ayé wọn dà látàrí pé kí ni? Torí àwọn kan sọ pé ẹ ṣé gbogbo tó bá ti ṣẹlẹ̀ ń lù ú, ṣé ìjọba náà ló fà á? Ìjọba ló fà á. Ìjọba ló ní 95% blame lórí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Ẹni lọ́nà wo? Education, primary education supposed to be a compulsory thing, must be a necessity for every country, for every children or every citizen of a country. Ṣé ẹ fẹ́ àwọn ọmọ ìlú ọ̀fẹ́ láti lọ sí school mọ́? Ṣé ẹ fẹ́ àwọn ọmọ yìí ní ọ̀fẹ́ láti kàwé mọ́? Ṣé free education tẹ́yìn enjoy nígbà tí yín tẹ́ wà níbí tí wọ́n, ṣé àwọn ọmọ yìí lè lọ, ṣé ó lè enjoy free education yẹn bẹ́ẹ̀ mọ́ lónìí? Àwọn ọmọ tí yín lè mú wọn lọ sí UK, lọ sí Dubai, lọ sí Canada, lọ sí Germany, lọ sí any part of the world láti lọ study. Ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ jọba lé lórí, tẹ́ ẹ jẹ governor lé lórí, tẹ́ ẹ jẹ House of Rep lé lórí, tẹ́ ẹ jẹ governor lé lórí, tẹ́ ẹ jẹ president lé lórí, wọn ò lè afford láti lọ sí basic primary school mọ́. Torí pé kí ni? Owó school ò ṣe é kàn fáwọn parents wọn. Owó school ò ṣe é kàn fáwọn parents wọn. Àwọn ìlú tá a mọ̀, àwọn ìlú tá a mọ̀, àwọn ọmọ ìlú kápá, àwọn ọmọ tí ò bá ti pé bí 18 years báyẹn, wọ́n ní ẹ̀tọ́ tí ìjọba ń ṣe fún wọn. Èwo lẹ̀yin ń ṣe fáwọn ọmọ ìlú yín? Èwo lẹ̀yin ń ṣe fún wọn?
Rí ṣe fún wọn. Bọ́jọ̀ láyé ṣe máa rí òun lẹ ti ń wò yìí. Gbogbo àwọn ọmọ tó máa ṣe lédè lẹ́yìn yín, bó ṣe máa rí leléyìí. Èyí tó pọ̀ jù nínú wọn, bó ṣe máa rí lẹ ti rí yìí. Ìlú tí yẹn bá dẹ̀ ti kọ̀, tí ó bá ti invest sínú education nílùú ìlú yẹn, ọjọ́ ọ̀la ìlú yẹn ò lè da. Kò ń sọ̀rọ̀ pé ẹni ìlú tó wà lábẹ́ ọ̀run tó o bá ti take education àwọn ọmọ ìlú yẹn as priority, because ìlú tí o bá ti ní education tó solid, irú àwọn ọmọ yìí tó yẹ pé wọ́n ní education ni, tó yẹ pé ìjọba mú ayé dẹrùn fún wọn ni, tó yẹ pé ìjọba fún wọn ní benefit owó ọmọléèwé ni, wọ́n á take ìwé serious. Àwọn parents wọn ẹ tẹ́ ẹ support wọn lọ́nà tó yẹ kẹ́ gbà support wọn, ẹnu àwọn parents wọn á ká wọn. Àwọn ọmọ yìí ò ní pọpọ, àwọn ní kọ́kọ́ dọmọ ta náà kó tó di pé máa gbé ọ̀nà. Àwọn ń gbé molly, àwọn ń gbé ice, àwọn ń gbé kinní kan, wọ́n ń gbélé, wọ́n ń gbé tramadol. Bọ̀ torí pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí ẹkùnà olóṣàyẹ̀ àwọn ọmọ ìdí báyìí náà, bọ́jọ̀ láyé ṣe máa rí nìyẹn. Àwọn tẹ́ fẹ́ tẹ́ bá ọ̀pọ̀lọpọ̀ yín ṣe ti wà ní 50, 60, 70, 80, ìmí inú yín 90. Ọjọ́ ọ̀la yín in the next 30 years, bó ṣe máa rí leléyìí. Wọ́n á sọ pé country wo tẹ build, country tẹ build kalẹ̀, ẹ wá rí, ẹ wá wo bí country ṣe máa, bó ṣe máa rí tó bá ń rí báyìí for now. Àwọn tó bí àwọn ọmọ yìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyẹn. Àwọn tó bí àwọn ọmọ yìí, wọ́n wà a little responsible, because nígbà táwọn wà níbí wọn, ayé sì dẹrùn díẹ̀ fún fáwọn gbà yẹn. Wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò lọ máa gbọ́jà, wọn ò lọ máa dúró aṣẹ́wó kó tó lè pọ́n wọ́n fìdí ara wọn. Ṣùgbọ́n àwọn ọmọ yìí nísìnyí, táwọn bá tí ì dó okó, táwọn bá tí ì bá ọkùnrin sùn, wọn ò lè tọ́jú ara wọn, wọn ò lè jẹun. Kódà lára owó táwọn ọmọ yìí tún rí sìn náà tún fi ń tọ́jú ìyá wọn lé. Kódà ìyá ọmọ mi ti mọ̀ pé ọmọ òun ó ń ṣe báyìí báyìí, ṣùgbọ́n gbà tóun fúnra ẹ̀ ò ní alternative, á fi àwọn ọmọ yẹn lẹ̀ ni. Ohun tó bá wọ àwọn ọmọ yẹn kan dà àbí kan bá pàdé níbi kan tó ń ṣe yẹn, kò kàn yá yẹn mọ́. Now, nígbà tí ayé àwọn ìyá tí wọn ó dáa díẹ̀, kò jẹ́ káwọn ìyá yẹn máa gbé ọjà lásìkò tí wọn bí eléyìí. Bó ti yẹ pé èní kọ́ ni iṣẹ́ aṣẹ́wó ti wà ń ta, ìyẹn kọ́ là lọ sórí ẹ̀. Bọ́ ẹ wọ àwọn ọmọ yìí sìn, nígbà tí wọ́n bá ti ń ṣe eléyìí, kí làwọn tí wọ́n ọmọ tí wọ́n fẹ́ ṣe? Táwọn ọmọ yìí bá eventually padà sọ pé wọ́n ní luck tó pa àrọ́kùnrin kan tó gbé wọn sílé, táwọn náà padà àbọ̀ padà ṣe mistake gbóyún kanjọ́ kan, táwọn á ní kó má ṣe oyún yẹn tó ṣo tó fọ́ padà fọyún yẹn lẹ̀, tóun náà padà bí ọmọ sínú bó ṣe wà yìí, kí lè rò pé ọmọ tí ẹ fẹ́ dà? Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, 70% àwọn ọmọ tó wà Nàìjíríà ń sìn àbí àwọn obìnrin tó wà Nàìjíríà ń sìn, this is the kind of lifestyle they are living. Lifestyle olóṣó, lifestyle kí ló ti ń pè é, kí ló ti ń porúkọ ara wọn again, who call girls lifestyle tọ́pọ̀lọpọ̀ wọn live sí nìyẹn. And that is the future you are building for yourselves, ẹ̀yin leader yìí. That is the future you are building for yourself. Now mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí bí ó máa nítumọ̀ sí yín ju tẹ́lẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́ ní àìmọye ìgbà, over 1,000 times lẹ́nu mi ti gbọ́, bọ́ ó lè má nítumọ̀ sọ́pọ̀lọpọ̀ yín. Ẹni tó sọ, ẹni tó popular náà ni. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí bí a tún padà nítumọ̀ sí yín ju tẹ́lẹ̀ lọ.
Ṣe rí ṣe ká wa.
Ẹ máa gbọ́ o.
You dey use your future to play.
Okay.
You dey use your generation to play.
Ṣé ti ń gbọ́? Tó máa sọ fún ẹ pé you dey use your future to play, ẹ̀yin leader ìgangan náà ń bá wí. Tó bá wá sọ pé you dey use your generation to play, ẹ̀yin leader yìí ni wọ́n ń bá wí. Future yín tẹ̀ fi ń ṣeré, tẹ̀ fi ń tàfàlà, tó yẹ pé ibi tẹ́ yẹ kẹ́ invest sí, ẹ invest síbẹ̀. Èní nìkan lẹ́ invest sí, ẹ invest ní future yín. That means you are using your future to play. All of you leaders, you are using your future to play. You are using your generation to play. Torí àwọn ọmọ tó jẹ́ pé ó yẹ kó jẹ́ future yín, àwọn ọmọ tó yẹ kó jẹ́ future Nàìjíríà àbí future ilẹ̀ Yorùbá lọ́jọ́ ọ̀la, àwọn leléyìí. Now look at what they are doing now. Àwọn kan tún wà lórí TikTok, tí n bá rí wọn báyìí, bá dé máa sọ pé Ọlọ́run omi tó wá bà mí nú jẹ́ dé ni pé àwọn tó máa tún ṣe kíní fún wọn gbà míì, ọmọ Yorùbá ẹgbẹ́ wọn tún ni. Mo ń lọ lórí TikTok níjọ́ kan ni mo rí kan, ọkùnrin yẹn ẹ̀ wọ́n lè ní kí ó yá kóbìnrin yẹn Kó sún sẹ́yìn, kó sún sẹ́yìn dáadáa. Wọ́n lè ní ó yá kó lọ bọ́ pint, kó lọ bọ́ skirt ẹ̀ sílẹ̀, kó ká pátá ẹ̀ sókè, àbí kó bọ́ pátá sílẹ̀, kó fa skirt ẹ̀ sókè níwájú kámẹ́rà lójú gbogbo aráyé. Lórí èlò wọ́n lè ní wọn fún ₦20,000. Nígbà tó lè jẹ́ pé ọmọ táwọn wí yìí, bóyá láti bí oṣù 6 sẹ́yìn àbí láti bí ọdún kan sẹ́yìn, kò tiẹ̀ tí ì rí ₦20,000 sójú rí sójú, àbí tó ọmọ tó mọ̀ pé nǹkan táwọn máa jẹ́ lé lálẹ́ kò sínú ilé àti òun bẹ́ẹ̀. Kódà ọmọ mi gan òkè mo tún ọ̀pọ̀lọpọ̀ yìí lè máa rí fídíò kan tí Very Dark Man tó post láìpẹ́ yìí. Ọmọbìnrin kan tó jẹ́ pé òun àti ìyá ẹ̀ lọ́jọ́ wà nínú yàrá, tí ẹnìkan dẹ̀ sọ pé òun àti ẹnìkan jọ ń chat lójú lórí internet. Ẹni wọ́n jọ ń sọ̀rọ̀, kátó wí kátó fọ̀, ó ti bọ́ sórí bed, ó ti ń twerk, ó ti ń twerk fún ẹni tá à ń wí yìí. Ìyá ẹ̀ dẹ̀ wà ń bẹ̀. Ọ ní ẹ tún sọ pé ṣebí ó dà pé ìyá ẹ̀ wà ń bẹ̀. Ó ní yes, ìyá òun wà ń bẹ̀ náà. Ó ní ṣé ìyá àti tiẹ̀ wà proud of nǹkan tó ń ṣe ni? Ìyá òun wà proud of nǹkan tó ń ṣe because ìyá ẹ̀ mọ̀ pé ibi tó nǹkan tó ń ṣe yẹn, tọ́lọ́kọ́bọ̀ tó bá rí ń bẹ̀ làwọn fi máa jẹun nulẹ̀. Ibi tẹ́ ti bá yí àwọn ọmọ Yorùbá jẹ́ dé nìyẹn. Ibi tẹ́ ti bá yí àwọn ọmọ Nàìjíríà jẹ́ dé nìyẹn. Ṣé ti wá rí pé you are using your future to play? You dey use your generation to play. Ẹ̀yin leader ilẹ̀ Yorùbá, ẹ̀yin Nigerian leaders, tá a bá bára yín, tá a bá bá yín sòótọ́ ọ̀rọ̀ ẹ́, àbí tá a bá rò tó ọ̀rọ̀ tá a bá sọ, ó kù wá, ó kù ọjọ́ ọ̀la wa. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, mo mọ̀ pé internet will never forget. Ilé tá à ń sọ lénìí, tó bá tún yá, internet ó máa tún gbé padà fáwọn kan, àwọn ká tún padà rí. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ kọjọ́ ọ̀la yín dìdàkudà, àwọn ìlú tẹ́yìn lọ lénìí, ẹ ń lọ síbẹ̀ torí pé àwọn leader àwọn lánàá, wọn ò fi ọjọ́ ọ̀la ìlú wọn ṣeré. Àwọn leader irú UK tọ́pọ̀lọpọ̀ yín sá lẹ́nìí, tó bá yẹ pọ́n báwọn leader wọn ṣe ṣèlú wọn lẹ́àná ni lẹ́yìn ṣe ṣe Nàìjíríà lẹ́nìí, ìlú yẹn ò ní ṣe lọ fún yín o. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ṣe ìlú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ni wọ́n ṣe ń ṣe Canada nígbà tí ní lánàá, ẹ̀yin ò ní máa lè lo ẹ̀ nílò ọ̀fẹ́ àti lọ síbẹ̀ lẹ́nìí. Bẹ́ẹ̀ kẹ̀rí agbọ́dún tọ̀ wípé nígbà kan tí ó ti ju bí 30 ọdún, 40 ọdún sẹ́yìn, àwọn ọba Saudi Arabia, Nàìjíríà ló ti wọ́n gba treatment o nílẹ̀ Yorùbá. Àgbọ́ bẹ́ẹ̀. Ní bí 40 ọdún sẹ́yìn tá à ń sọ yìí, ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá náà láti kọ́kọ́ ní first television station ní Áfíríkà o. Àwọn torí pé àwọn leader tó wà nígbà yẹn, wọ́n wà responsible jù yín lọ. Ọjọ́ ọ̀la ni wọ́n ń rò, wọ́n invest ní ọjọ́ ọ̀la. Lára television station tó lò báyìí, ó ṣì rè sí sídìsín yìí o. Ọ̀pọ̀lọpọ̀ yín, tẹ́ bá ti lè serve ọdún 4 àbọ̀dún 8, lẹ́yìn ọdún 8 tẹ́ bá serve yẹn, ohun tẹ́ ẹ ṣe kalẹ̀ wọn, ayé ò ní rí mọ́, because ẹ kì í build, ẹ kì í ẹ ní long time vision fún state yín tẹ́ represent, fún country yín tẹ́ represent, fún local government yín tẹ́ represent. You don't have a long time vision for them. Short time vision nìkan lè ní fún wọn. Bọ́jọ̀ ọ̀la yín ṣe máa rí lélẹ́yìí. Mo tún ní fídíò kan tó fẹ́ fún yín tí mo fẹ́ fi hàn yín, ẹ ní sùúrù. Ó yẹ tún wo fídíò eléyìí tí mo fẹ́ fi hàn yín yìí.
Ọrọ̀ ajé náà mo máa tó sí i. Mi ò fẹ́ ṣe oúnjẹ sílẹ̀.
Wọ́n lè ló lẹ́ èló lẹ́ san bí báyìí?
Àwọn ìjọba ló máa tọ́jú mi o.
Ṣé ń gbọ́?
Àwọn ìjọba ló ń sanwó mi tí wọ́n máa fún wa ní kíní lọ́dọọdún. Iye tá a máa san. But council, àwọn tó gbélé fún mi, wọ́n á ti san. Àtọwọ́ oúnjẹ mi lọ́sọ̀ọ̀sẹ̀. Gbogbo ẹ̀ náà ń san. So kí n kàn san bills mi lówó tán bá fún mi lọ́sọ̀ọ̀sẹ̀. Owó iná ni, owó omi ni, owó àwọn tó gbélé fún wa tí wọ́n fi ń tún àyíká ṣẹ́ẹ̀rì gbogbo sọ̀rọ̀ ní wá sí nígbà tí à sanwó yẹn. Wọ́n ti fún wa iye tá a máa máa san, àti omi ni o, àti iná ni o, wọ́n ti sọ iye tá a máa san.
Àwọn ni wọ́n sọ yìí tẹ́ máa san, àwọn náà wọ́n tún wá fún yín lówó tẹ́.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ìjọba, iṣẹ́ tí ìjọba ń ṣe nílùú, ìjọba ló ń fún àwọn lówó tán máa fi ìjọba náà ló máa tún padà gbá o, ṣùgbọ́n wọ́n kọ́kọ́ fún wọn lówó yẹn because inú ìlú náà lówó yẹn ṣì wà. Tẹ́ ẹ bá fàyè dẹrùn fáwọn aráàlú, ẹ lose anything. Nǹkan tí ò yẹ ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú Nàìjíríà nìyẹn o.
Tẹ́ ẹ bá pín owó fún àwọn aráàlú ní Nàìjíríà, táwọn aráàlú ń rówó jẹun, tí wọ́n rówó ná, tí wọ́n rówó lò, ọrọ̀ ajé á máa búrẹ́kẹ́. Owó yẹn inú ìlú náà ló ṣì máa wà, á máa circulate. Ara gan á tù yín, ẹ̀yin gan ẹ̀ lè rìn láàrin ìlú tí ò ní sí anybody tó máa rí ti yín rò, anybody ò ní sọ pé òun fẹ́ òun bínú sí yín àbò fẹ́ lẹ́yìn ló kópa. Táyé bá dẹrùn fáráàlú, àwọn ọmọ ọ̀dọ́ òní ló máa ṣògùn owó. Mo rí fídíò kan náà láìpẹ́ yìí, ọmọ 14 years, wọ́n ti gé orí ẹ̀. Kí ló fà tó fi gé orí ẹ̀? Wọ́n ní àwọn mẹ́rin ni wọ́n, òun jẹ́ kẹrin láàrin wọn. Ọmọ 14 years ọmọ tí mo sọ yìí, ọmọ 14 years. Wọ́n lọ fẹ́ lọ ṣògùn owó. Wọ́n débẹ̀ tán, mo rò pé lẹ́yìn tí wọ́n kúrò bẹ̀ tán, ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀, àwọn kan, àwọn mẹ́ta tó kù, wọ́n padà pé bàbá sẹ́yìn pé bóyá nǹkan ètùtù tán béèrè fún ẹnìkan náà béèrè fún. Wọ́n bá ní ọmọ yẹn nìkan lò, wọ́n ṣe gé orí ọmọ yẹn nìyẹn fún àwọn tó kù ẹ̀ kán lè lówó. Ọmọ táwọn wí sìn, àṣírí ti padà tú, ọwọ́ ti bà àwọn mẹ́ta tó kù náà. But kí ló bá kí nìkan tó bá dé pé kí àwọn ọmọ 14 years kọ́kọ́ máa lọ síbi tó ti ń ṣògùn owó in the first place? Tíjọba bá wà ń lù ú, tíjọba ń ṣe ẹ̀tọ́ wọn at the first place, tíjọba bá ń ṣe ẹ̀tọ́ wọn, kí lọ́mọ 14 years fẹ́ lóun fẹ́ lọ ṣe ní babaláwo? Àwọn ìlú táwa mọ̀ mí báyìí, ẹ́ oṣooṣù náà ń fáwọn ọmọ ní owó ìdákọ̀ ọmọ, àbí kí la máa pè é, child support, child support. Gbogbo almost gbogbo ìlú tó wà ní Europe náà ti fún àwọn ọmọ ní owó yẹn. Kí ló fà á ni wípé wọ́n mọ̀ pé tí àwọn ọmọ yẹn bá ń rí owó yẹn, á máa rọ òun bí òbí wọn lọ́rùn. Àwọn ìlú táwọn sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní resources kankan. Àwa kẹrẹ, a ní gold, a ní epo, a ní limestone, a ní crude oil, a ní gbogbo ẹ̀. Kí la ní Nàìjíríà? Ẹ wá ní kankan náà àwọn kinní yẹn kẹ́ fi ṣàǹfààní fáwọn ọmọ aráàlú. Àfi àpò tiyín nìkan, àfi nǹkan tẹ́yìn nìkan máa jẹ́ nìkan. Ọ̀pọ̀lọpọ̀ yín kan ti jẹ́ nǹkan tó fẹ́ jẹ́, ẹ ti rí nǹkan tẹ́ fẹ́ jẹ, tẹ́ fẹ́ jẹ, ti rí jẹ already. Kàkà kẹ́ wá jẹ́ kó gbọ̀n sí aráàlú, ẹ ṣàtú bó jẹ́ pé lẹ́tà máa tó lọ tà sókè òkun. Ẹlòmíì akówó lọ, ẹlòmíì lè kó 500 billion akó lọ sókè òkun, á lọ fi ra property ń bẹ̀. Property tó yẹ pé tó bá ti rà tán, tó bá kú sí, tó bá kú tán, property yẹn máa gbé sọ̀hún yẹn ni. Èmi ò mọ bẹ́ẹ̀ yẹn leadership máa ń bẹ́ ṣe ń ronú. Mi ò mọ bẹ́ ṣe ń ronú o, mi ò mọ bẹ́ ṣe ń ronú tó yẹ pé owó yín, owó ìlú yín tó yẹ kẹ́ jẹ́ kó máa flow láàrin ìlú, tó yẹ pé ó yẹ kó máa tó máa fi kún ọrọ̀ ajé ìlú yín, ẹ dẹ̀ kó ẹ kó lọ sílùú bòmíì, ẹ lọ máa fi ṣe wọ́n lóore ńbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ àwọn ọmọ ìlú yín ń rún pa. Ọjọ́ ọ̀la yín lẹ ti ń rìn yẹn o. Àwọn ọjọ́ ọ̀la yín mo ohun tẹ́ ń build kalẹ̀ lẹ́nìí òun lẹ́ ń rìn yẹn o. Tẹ́ bá lọ sí north lẹ́nìí sìn, àwọn àmájìrì pọ̀ lọ́nbẹ̀. Àwọn ọjọ́ ọ̀la Nàìjíríà nìyẹn. Torí mi ò mọ nǹkan tẹ́ fẹ́ káwọn ọmọ yẹn dà lọ́jọ́ ọ̀la bí ó ṣe kidnapper, ayakila, ẹ̀ armed robber, pé kí lẹ fẹ́ kọ́ dà lọ́jọ́ ọ̀la? Ẹ sọ fún mi. Àwọn ọmọ tẹ́ ẹ filẹ̀ lẹ́ni, tẹ́ ẹ neglect, tẹ́ ẹ ṣe fẹ́ pẹ́ ẹ̀ rí wọn, kí lẹ fẹ́ kọ́ dà lọ́jọ́ ọ̀la? Kó má jẹ́ pípa tẹ́yìn fúnra yín tẹ́ bá dé táìmù tó yẹ kẹ́ retire, àwọn ọmọ ẹ ló wọn máa ka yín mọ́lé tó máa pa yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ronú sọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ àwọn ọmọ tẹ́ ẹ tọ́jú lẹ́ni, tẹ́ sọ wọ́n dà májìrí, àwọn ọmọ ọ̀dọ́ wa lẹ̀ Yorùbá tẹ́ ti sọ di fagbófagbó, tó ń mu, tó ń gbé ọjà, tó ń gbé ice, tó ń gbé, tó ń mu gbó, tó ń ṣe gbogbo ẹ̀. Kó má jẹ́ pígbà tó ọ̀pọ̀lọpọ̀ yín bá ní ẹ fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ lọ́jọ́ alẹ́, àwọn ọmọ ìlú máa ka yín mọ́lẹ̀ kọ̀ọ̀kan tó máa pa yín. Tẹ́ ẹ bá fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ la ṣe ń send message báyìí, kẹ́ ẹ tètè gbégbèsè tó lágbára. Àwọn nǹkan tẹ́ ẹ tí ì máa ṣe tẹ́lẹ̀, kẹ́ ẹ bẹ̀ sí ní ṣe ń sìn. Ẹ invest. Tẹ́ ẹ bá invest nínú ayé àwọn ọmọ yìí, ọjọ́ ọ̀la yín lẹ́ ń tún ṣe. Tẹ́ ẹ bá invest nínú ayé àwọn ọmọ yìí, ọjọ́ ọ̀la yín lẹ́ ń tún ṣe. Ẹ kódà ẹ ràn ọmọ yẹn lọ́wọ́, ọjọ́ ọ̀la tí yín lẹ́yìn ràn lọ́wọ́. Ọlọ́run bá ń bọ́, ọjọ́ ọ̀la yín lẹ́ ń tún ṣe, ẹ ràn ọmọ yìí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ yín tá bá rí fídíò yẹn, bá mi padà, ẹ bá mi pín fídíò yìí dáadáa. Mo fẹ́ kó kan gbogbo leader tó wà lẹ̀ Yorùbá, kó kàn wọ́n lára. Tó bá possible káwọn blog kan gbé fídíò yìí, ẹ bá mi pín kó kárí, because àwọn èèyàn kan die in silence. Mo tún rí fídíò kan láìpẹ́ yìí lórí pé ẹ jẹ́ kí n wò bí ẹ máa ṣì rí fídíò yẹn tòsí. Ẹ jẹ́ wò bí ẹ máa rí tòsí lórí pé à ń ta ẹ̀fọ́, ààrẹ ẹ̀fọ́, à ń tewédú. Ìyẹn náà tún mú wàhálà wà nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá wa tó yẹ pé kí náà fi oúnjẹ ṣe nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ rí? Ẹ́ kí náà fún oúnjẹ ṣe? Ẹ̀fọ́, kí náà ti ń pè é, ẹ̀fọ́ tẹ̀tẹ̀ àti kí lórúkọ àti ṣọkọ ló wá di nǹkan bàbàrà lẹ́ni tó wá ń ta ẹyọ ẹ̀fọ́ kan ní ₦100. Ẹ̀fọ́ ₦5 tẹ́lẹ̀, ẹ̀fọ́ ₦10 tẹ́lẹ̀ nígbà táwa tá ṣe ń dàgbà bọ̀, ẹ̀fọ́ ₦1 ló wá di ẹ̀fọ́ tó ń tà lẹ́ẹ̀kan ní ₦100. Ẹ̀ máa wọ́n wá ń jà lórí pé ẹ àwọn ò lè máa ra ẹyọ kan, a lè máa ra mẹ́ta ní 200 o, ẹ a lè máa ra ẹyọ kan ní ₦100 o, àfi tẹ́ bá ta fún wa ní bẹ́ta 200. Ẹ̀fọ́, gbogbo ohun tó ṣà máa ṣàǹfààní fáwọn aráàlú, ẹ ṣáà bàjẹ́ tán, ẹ bàjẹ́ tán, because kò sí pé ìjọ gbogbo kí n náà sọ yìí, ẹlòmíà ní àwọn aráàlú nìkan tí wọ́n pọ̀, ìjọba náà ló sì ṣokùnfà gbogbo ẹ̀. Ìjọba ló máa ń regulate price gbogbo nǹkan nílùú. Tíjọba bá ti kùnà ní gbogbo nǹkan tó yẹ kó kùnà nípa ẹ̀, tíjọba ti lè kùnà ní ọ̀nà kan, gbogbo ohun tó kù ó máa fail ni. So ìjọba náà la máa padà fà létí pé kí wọ́n ṣe àwọn àtúnṣe tó yẹ kó ṣe. Tẹ́ bá ti padà ń dá àwọn aráàlú lẹ́bi, ó mì pé ẹ̀ ń fún àwọn ìjọba láyè pé àwọn ìjọba gan èyí tó ń ṣe gan ò tó nǹkan kan, àwọn aráàlú ló pọ̀. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, failure ìjọba ló fà táráàlú fi da nǹkan tó dà lẹ́nìí. Mo rí fídíò kan lọ́la ìpẹ́ yìí, ó dà gbórí fóònù tí mo fi ń ṣe kinní lọ́wọ́ yìí ló wà. Wọ́n mú ọ̀gbẹ́ni kan, bóyá afọ́jú ni, bóyá wọ́n lù ú tójú ẹ̀ fi ṣe kinní ni mi ò mọ̀ bọ̀, wọ́n ní afọ́jú ni. Wọ́n wá ní wọ́n máa lọ ń tọrọ bárà. Tó bá ti gba bárà tán, excuse me, owó tó bá gbà ń bẹ̀ á lọ kó fún ọ̀gá wọn. Wọn lọ́gá wọn lọ máa ń dìlé owó yẹn fún. Tó bá ti dìlé owó fún ọ̀gá yẹn, wọ́n ní 16,000 lọ́gá yẹn máa ń fáwọn ń bẹ̀. Mo gbọ́ tẹ́nìkan, ẹni tó post program, tó post fídíò yẹn, gbà tó máa sọ̀rọ̀ ń bẹ̀, ó ní tabawí tọ́sìn yẹn sọ pé ìjọba ò dáa, pé ẹ̀yin aráàlú ẹ̀yin tẹ́ ìgàn ṣe ló pọ̀ jù. Ó dáa, ẹjẹ́ àbíra wa. Irú ẹni tí mo sọ yìí, ọmọ tó ẹni tó ránṣẹ́ yìí, bí ọmọ bíi bóyá ló lè ju bíi 22, 23, 25 lọ. Tó bá yẹ pé iṣẹ́ wà ń lù ú, ok, ẹ tún máa gbọ́, afọ́jú ni. Tó bá yẹ pé afọ́jú ni lóòótọ́, tíṣẹ́ tó yẹ pé ìjọba ṣẹ̀tọ́ wọn lórí ẹ̀, because ẹni tó bá jẹ́ afọ́jú, ìjọba ló gbọ́dọ̀ máa tọ́jú irú wọn. Ìjọba ló gbọ́dọ̀ máa tọ́jú irú wọn. Tíjọba bá ń tọ́jú irú wọn, ṣẹ́ni kankan máa wá sọ pé òun fẹ́ fi ₦16,000, ó fẹ́ fi rà á, ó fẹ́ fi ní kó ló máa ṣe aburú wá tó máa ṣe ni. So tíjọba bá ti lè kùnà anywhere, ó máa affect gbogbo aráàlú ni, ó máa affect gbogbo aráàlú. Ok, àwọn ọmọ ìlú ń sìn, ẹni tí ò ṣàfọ́jú, ọmọ ìlú tó yẹ pé ó rí ẹnìkan tó yẹ pé ó rí ẹnìkan bíi politician tó ń lo mọ́tò 150 million, òun dẹ̀ gbọ́, ó dẹ̀ rí gbọ́ pé ẹni táwọn wí pé kò kàwé o, tó fi ń lo mọ́tò 150 million. Àwa ò pé kí ló ṣubú tẹ òun. Ṣé òun náà ní wá bó ṣe máa gbogbo ọ̀rọ̀ tó bá ní láti wá láti lọ make sure pé òun náà ní òun náà wọ́nà sọ́nà ara ẹ̀ ni á wà náà. Ta ọmọ Yorùbá ní ọmọ wa, ta nìṣẹ́wù kó wá wí, ta nìṣẹ́wù kó wá sọ. Ta ló máa rí ọ̀ tó ń gun limousine, tó ń gun Ferrari, tóun náà ní fẹ́ wà, òun náà ní fẹ́ wà nǹkan kan ẹ́? Tíjọba bá ti kùnà, gbogbo ohun tó kù máa kùnà nílùú ni. So ìjọba náà ní kẹ́ bá kẹ́ jẹ́ ká pè, bó jẹ́ pé ogun lè máa lọ gbé tì wọ́n ni, because this hardship is becoming too much. This hardship, tí ẹ bá ṣọ́ra, in the next 5 years, ẹlòmíràn bẹ̀rẹ̀ sí máa tọ́mọ ara ẹ̀ kó lè jẹun nulẹ̀. Ṣé ibi táwọn ẹlòmíì tẹ̀ ti ń ta oyún, tó ti lọ ń ta oyún fẹ́ni tó fẹ́ ṣẹ́ṣọ́ sìn kó lè gbowó lọ́wọ́ ẹ tó fẹ́ fi ọmọ ṣẹ́ṣọ́ ńkọ́? Ẹ̀ tí gbọ́ yẹn. Ẹlòmíì á lóyún, ó ti mọ̀ pé tóun bá ti lóyún yẹn, tó bá ti fẹ́ tásìkò tó fẹ́ bí, àwọn tó fẹ́ ra oyún yẹn ti wà ńlẹ̀. Ibi tẹ́ bá Nàìjíríà, tẹ́ bá àwọn ọmọ Nàìjíríà dé nìyẹn, tẹ́ bá àwọn ọmọ Yorùbá dé nìyẹn. How long can we support continue like this? How long? Tẹ́ rò pé máa lè sustain rẹ náà? Tẹ́ bá táwọn ìbá wá rọ́jú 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 rọ́jú, tó bá dijọ́ kan, àwọn ọmọ tó ń bí ń sìn, they want, because ẹ fún olóró ọ̀fẹ́ láti learn, ẹ fún ẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó wà ní tó ti parí secondary school sìn kò lè lọ sí university. Kí ló fà á? The fees are unaffordable.
Owó school, owó university nsìn kò ṣeé kàn mọ́ for an average person. Ṣáwọn tó ń gba 30,000 minimum wage, parent tó ń gba 30,000, 40,000, 50,000 nínú as minimum as owó oṣù, ṣé irú ẹni ẹlẹ́fẹ́ kó tọ́mọ yunifásitì? Owó ló fẹ́ fi rọ́mọ yunifásitì? Ẹja bira wa. Ẹ tó ń gba 100,000 gan kò tí ì ká bùkátà ẹ̀. Tó bá jẹ́ bàbá tó ní ọmọ kan ní Nàìjíríà lẹ́ni, ₦100,000 as your salary, o ò lè meet up, àfi tó bá ní ọgbọ́n mi tó ń dá. Tó bá jẹ́ pé bàbá ni ẹ́, ó wá níyàwó, ó wá ní ọmọ kan, ká sọ pé ọmọ kan ló sì ní o, tó bá ní hundred, tó bá ń gba 100,000 every month, kò tí ì possible, kò tí ì take care bùkátà ẹ̀ rárá, because 100,000 yẹn ló máa ti yọ owó mo transport tó fi lọ síbi iṣẹ́, inú ẹ̀ ló máa ti sanwó school ọmọ ẹ, inú ẹ̀ ló máa ti sọ pé fẹ́ róúnjẹ sílé, inú ẹ̀ ló ti fẹ́ ra aṣọ ẹ. Àwọn èèyàn máa live bẹ́ẹ̀ ni pé wọn ò ní wọn mọṣẹ́ ṣe àbí wọn ò ṣiṣẹ́ rárá. Ẹlòmíì kẹ̀dẹ̀, aago 5 ló máa ti jí láàárọ̀ pé ó lọ síbi iṣẹ́ tá à ń sọ yìí, ó máa wọlé láago 9 lálẹ́, á tún gbéra láàárọ̀ lẹ́yìn aago 5 ìjọ́ kejì again. At the end of the day, owó oṣù tó ń gbà kò ká bùkátà ẹ̀. Ẹ wá ní kára máa kan àwọn èèyàn ń lù ú, ẹni káwọn má ṣìwà wò nù lù ú, ẹni kí ìwà burú má pọ̀ nù lù ú. Ẹ wá nǹkan ṣe o, tẹ́ ẹ bá fẹ́ kí ọjọ́ ọ̀la yín àtọ́jú alẹ́ yín kó rí rádaràda, kó má jẹ́ pé àwọn ọmọ tẹ́ ẹ kọ̀ láti kọ́ńsìn wọ́n máa padà yanjú yín tó bá dọjọ́ iwájú. Mo wí tèmi ná, mi ò ní fi èyí ṣe àsọmọ láṣẹ Elédùmarè. Ẹ bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ gbogbo wọn. Ẹ ṣé, mo dúpẹ́. Orúkọ tèmi ò tí yí padà, Ilésanmí òun náà ni mò ń jẹ́. Yorùbá Space, ẹ tẹ́ bá tún pè mí Yorùbá Space náà, máa dá yín lóhùn. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀.